Ṣe rí àwa obìnrin, àwa la máa ń fún àwọn ọkùnrin láàyè kan ṣe bó ṣe ayé wa bó ṣe wù wọ́n. Ṣe rí Lawal gangan, ẹ jẹ́ ká rí sọ̀rọ̀ Lawal lọ́sàn-án yìí. Nígbà tí Lawal ti lè lọ dúró, tó tún lè dúró deep láti lọ máa gbá oògùn tá a fi neutralize blood ẹ̀ kó má bàa rí ìdí ní positive. Ẹni wọn pé olórí burúkú ọkùnrin lọkùnrin yẹn ni. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Ó dàbí pé mi ò fẹ́ kó dàbí pé bóyá mò ń parọ́ o. Ọ̀rọ̀ tèmi, mi ò fẹ́ dàbí pé kó dàbí pé mò ń parọ́. Mo fẹ́ play ẹnìkan, mo fẹ́ play voice kan. Mi ò ń play voice o, but máa play eléyìí, ẹ̀ rí. Mi ò ń play voice.
Bluetooth mode.
Mò ń bọ̀, ẹ jọ̀ọ́, mo fẹ́ connect speaker. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi tẹ́ wà lórí ètò, ẹ pè wọlé. Ṣé ẹ ráwọn Nigeria Police, wọ́n ń wò wá. Gbogbo show wa pápátá náà wá monitor ń sìn. Wọ́n monitor wa seriously. Nọ́mbà tẹ́ máa pè wọlé náà ni mo pè ní sísàlẹ̀ yìí. Ẹ pè wọlé, ẹ pè wọlé, kẹ́ jẹ́ ká sọ̀rọ̀ sí i, kẹ́ dá sí ètò yìí. Wọ́n ń wò wá bá a ṣe ń sọ̀rọ̀, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n ń wò wá, wọ́n monitor everybody. All bloggers báyìí náà wá monitor.
Hello, Aunty Tóyìn, ẹ káàárọ̀ mọ́.
Ẹ káàárọ̀ mummy mi ò, ẹ káàárọ̀ mà.
Àjọ ẹ̀yin ẹ̀ má bínú jẹ́. Mo ti ń try àlùjọ láti ìjẹta, mi gẹ́sù. Mo kàn fẹ́ pass message kékeré kan sí wọn ni. Torí mo wo show màmá àti wọn àtàlùjọ lánàá àti Dorcas. Lawan, ẹ jọ̀ọ́, tẹ́ bá lè record ẹ̀, send ẹ̀ sí Dorcas. Lawan try láti bá leading lọ sí àwọn ibì kankan láti bà DNA jẹ́, kán fún lóògùn kan tó lè fi bà DNA jẹ́. So ọmọ wa sọ wípé òun kọ́ ló bí àwọn ọmọ yẹn. Ó ṣe mọ́ mi mọ́wọn èèyàn kan tó sún mọ́ mi. Ẹ jọ̀ọ́, tẹ́ bá lè record ẹ̀, kẹ́ send ẹ̀ sí Dorcas.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní ó ń wá oògùn tó máa fi neutralize kínní, tá fi bà DNA test jẹ́, tá lè sọ wípé òun kọ́ ló ní àwọn ọmọ. Ọmọkùnrin yìí ó fi èní, ó fi ń ba ọjọ́ ọ̀la ẹ̀ jẹ́. Kò wo nǹkan tí ọ̀la lè máa jẹ́ fóun, kò mọ nǹkan tí ọ̀la máa bí fóun. Ẹ̀yin náà, ẹ wo orú ọkùnrin bí eléyìí. Ṣé irú ọkùnrin yẹ kó wà láwùjọ àwọn ènìyàn? Ọkùnrin tó lè gbé ìgbésẹ̀ bí eléyìí, ṣó yẹ kó wà láwùjọ ibi tí àwọn èèyàn wà? Ṣé kìí ṣe ẹranko ọkùnrin ni? Ṣé kìí ṣe inú cell ló yẹ kí wèrè ó gbà kọ́ detain, detention ló yẹ kó wà? Ọkùnrin tó lè fún obìnrin ní ọgbẹ́ ọkàn tó tẹ́lẹ̀ yìí, ẹ má jẹ́ ká tara wa jẹ. Swag ni Fọlá fi ń gbé. Ẹni tí wàá tẹ́tí jọjọ ṣe "I love you, I love you" rí, tẹ́tẹ́ jọjọ tí ẹnu bọ́ra yín lẹ́nu, tẹ́tí jọjọ tí ẹnu bọ́ra yín lẹ́nu, tẹ́tí jọjọ bọ́ra yín ṣeré, tẹ́ ẹ romance ara yín, tẹ́ ẹ ti hug ara yín, tẹ́ ẹ ti ṣe "my daddy, my love", tó dẹ̀ wá dúró tì ẹ́ bí eléyìí, tó dẹ̀ dúró tì ẹ́, tó dẹ̀ dúró síbi tán ti ń ṣe ìpè fún àwọn ọmọ tó bí kó tó fẹ́, tó dẹ̀ dúró síbi tán ti ń ṣépè fún àwọn ọmọ títí ẹ tó bí fún. Ẹ worú nǹkan tó máa go on ní máìdí ọmọbìnrin yìí. Fọlá jẹ́ obìnrin kan tó jẹ́ wípé ó ní ọkàn ni. Ọkùnrin lọ́lọ́run dá Fọlá ni. Ká ní pé Fọlá jẹ́ àwọn obìnrin mi tó jẹ́ wípé nǹkan tètè máa mú gbogbo ẹ̀wọ̀n down ni, Fọlá ti collapse, Fọlá ti dára dáadáa, á ti dẹni tá máa gbọ́n kiri. Wickedness ọkùnrin rédèrèdè. Ṣe rí tábà ti gbogbo Lizzy, a mọ̀ pé Lizzy olórí burúkú ni Lizzy tẹ́lẹ̀tẹ́lẹ̀, èṣù ni Lizzy, àti mọ̀ yẹn. But Lawal gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, aláyé aláyé rírú lọkùnrin tí Lawal jẹ́. Aláyé rédèrèdè ni Lawal jẹ́ lọ́kùnrin. Ẹni tó lè dúró, tó lè withstand láti hurt obìnrin tó this level, ẹni.
tó lè fún obìnrin ní pains tó heavy tẹ́lẹ̀ yìí? Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé olórí burúkú ọkùnrin gidi lẹni tó ń ṣe bẹ́ẹ̀. Kí èèyàn máa rí i pé ọkọ tóun àti dodo ṣe "I love you" síra wọn rí ló wá dúró tì í bí iṣẹ́ ọrùn tó ní àfi tí ẹ̀sìn bá gùn òun. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Àwọn obìnrin, kò sí nǹkan tá a lè ṣe tó bá fẹ́ gba ọkọ wa. Gbogbo ní táwọn kan sọ pé ẹ kò yẹ kó record ọkọ ẹ, gbàgbé. Ó lẹ́wù bí tó ti dandan dé kó tó di pọ́ bẹ́ẹ̀ sí record ọkọ ẹ̀ náà. Abẹ́ ẹ̀ mọ̀ ni. Ó ní ọ̀rọ̀ tá ti dandan sọ secretly tí ò sí record ń bẹ̀ kó tó wá pé ok, yẹ kí n máa record bọ̀bọ̀ yìí kan tó ń ṣe yìí, ó lágbára. A kàn ń blame Olúfọlá ni pé ó record ọkọ ẹ̀ ní náà. Ṣé Lizzy gan ò record ọkọ ẹ̀ ni? Lizzy record everybody ni. Lizzy record every single person tó bá ti come across orí fóònù Lizzy, tí Lizzy bá ti gbé kọ́ ẹ̀ gbà, Lizzy record wọn. Kí wàá la wá ń sọ? À ń bú Fọlá pé ní Fọlá ń record. Kí ni Lizzy mission wo ni Lizzy ní láti máa record? Because Lizzy fún ara ẹ̀, ìwọ ló gba ọkọ, ìwọ ló yẹ kó wà at peace, kò yẹ kó record. A sì lè rí Fọlá bá wípé torí pé Fọlá ń record ọkọ, torí pé wọ́n gba ọkọ ara tá. Kí ni ti Lizzy pé ó record? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Àwọn olórí burúkú kan wá gbé nínú kan ní ẹ àkìdá àkìtì kóòtù dé sọ̀rẹ́ bàbá ọmọ ẹ̀ ṣáà ni kò yẹ kó record ẹ̀. Ká dá fún gbogbo yẹn, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn, ẹnu ayé yín máa bàjẹ́ dànù ni. Ta ló lè gba nǹkan tí Fọlá ń rí yìí? Ta lẹni tó lè gbà á? Ta lẹni tó lè withstand ẹ̀, tá a dúró lórí ẹsẹ̀ ẹ̀ pé yes, tí depression ti ní fẹ́ pa kẹ́ni òun jáde síta kó wá sọ fún wa. Ta lóbìnrin tóun àtọkùnrin àjọ máa jìyà, ta wá rí ọkùnrin òun táwa máa wọ aṣọ tá a daṣọ sí lọ́rùn, tá a máa dójú ẹ̀ sí, tí ò lè sówó lọ́wọ́ obìnrin yẹn? Ìyàwó Adékàsí, ìyàwó Diona ní owó. Depression ò lè mú torí pé ó rí owó ṣayé, ó lówó, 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 ọkọ ẹ̀ balẹ̀. Ó kò lè máa fíw pé ọkọ mi náà gbà ẹni bọ̀ tí yẹn ò nítumọ̀ sí, torí pé ọwọ́ ẹ̀ gan lọkùnrin ti ń gbà, kì í ṣòun ló ń gbà lọ́wọ́ ọkùnrin. Bọ̀wọ́ tó fẹ́ tó jẹ́ wípé kò sí nǹkan kan fún tó dẹ̀ ń go through oríṣiríṣi adúrú ìyà bí eléyìí, ẹ wá ń sọ̀rọ̀ gbégbó sí olórí burúkú lòsì tó ò ní feelings ọkùnrin rí láyé ẹ, tó ò bá ọkùnrin gbé látàárọ̀ dálẹ́ rí, tó yẹ kó lórí burúkú ẹ wọ́n ń rape ẹ tó fi ń bí ọmọ ni, ìwọ náà run mouth. Àbí akẹ́sẹ̀ ìtàláyé bàjẹ́, tó yẹ pé òun náà ò feel pé ọkùnrin sùn tí òun mọ́jú rí, tó yẹ kó ṣe máa ń peck tó ń dun lójú tó ń dálẹ̀ tó fi bí ọmọ méjì tó bí. Ẹjọ́, torí Ọlọ́run, ṣé òun ló fẹ́ sọ̀rọ̀? Ṣé òun ló fẹ́ dá sọ̀rọ̀ tá a dá sọ̀rọ̀ dáadáa? Àbí Àbíkẹ́ Jagaban tó jẹ́ pé ṣe ló ń gba ọkọ lọ́kọ kiri, tó ń do káàkiri lọ́tún lọ́sì, tí ò ní bíárìn, tí ò ní destination, tí ò ní ọkọ kan gidi pé mo sùn tí ọkọ lọ́sẹ̀ kan rí, ṣáwọn yẹn náà fẹ́ dá sí ọ̀rọ̀ marriage? Ẹ sọ fún wa. Òun ni mo ṣe ń sọ wípé Nigerian police, abẹ̀yìn arọ̀yìn, ẹ dìde bí ọmọ ogun, ẹ ràn wá lọ́wọ́, ẹ bá wa find the root matter yìí, ẹ bá wa dig deep nípa ọ̀rọ̀ matter yìí, ẹ ṣe proper investigation lórí ọ̀rọ̀ Fọlá yìí. Torí fún kíni? Tí èyí bá ní owó tó bá gba ọkọ lọ́kọ, ó yẹ kó tọ́jú ọkọ tó kó tọ́jú ìyàwó gan tó bá ń lé ni. Kò ń ṣe pé kó sọ pé kíyàwó yẹn fi ayé lẹ̀, àbí kó sọ pé káwọn ọmọ tó bá bí síbẹ̀ kó kú dànù. Tí bá gbádùn èpè tí Lizzy iṣẹ́ fáwọn ọmọ Fọlá, ẹ̀yin kẹ́ ẹ wò pé why are you doing this? After you are the one that snatched this woman's husband, why are you now causing his children to this extent? Ẹ máa sọ bẹ́ẹ̀ ní Nigeria police. This matter is not a mere mere matter. It's not a small small matter.
Àwa kan máa ti ara bọ́ ti gbogbo ẹ̀ bọ́ ni o. Ẹ̀mí yín ò gbé. Ẹ má lọ ṣe rubbish o. Ó kàn dùn mí pé mo mọ àwọn tó dáa tó dáa ní àgọ́ àwọn ọlọ́pàá tí mo mọ̀ tó dáa, ó pọ̀ gan rẹpẹtẹ. Àwọn ID, àwọn nǹkan kan, àwọn ID Ìdòwú ló ń jẹ́ ID o, mi ò sọ pé IG o, ID. Àwọn èèyàn ńláńlá kan wà tó jẹ́ pé wọ́n jẹ́ ọlọ́pàá tó ń jẹ́ èèyàn gidi, tó ń jẹ́ olóòótọ́ ọlọ́pàá, tó kì í jẹ̀jẹ̀kújẹ. Mo sì mọ̀ wọ́n. Ojú wọn ni mo sì fi ń wo àwọn ọlọ́pàá olórí burúkú kankan tó jẹ́ pé olè ni wọ́n, tó jẹ́ pé ṣé wá iṣẹ́ ọlọ́pàá gan, iṣẹ́ ilé ló ń bá wọn dé débi iṣẹ́ ni. Ìwọ̀ tẹ́lòmíì wù nílé òun ló ń bá débi iṣẹ́. Kì í ṣe pé bóyá ọlọ́pàá Nàìjíríà ni ò dáa. Àwọn kan tó jẹ́ pé ẹranko láti inú ilé ni wọ́n, bí irú ti làwáì ni wọ́n. Irú wọn yẹn, àlè sọ pé ọlọ́pàá tó dáa ni wọ́n. Ṣùgbọ́n àwọn kan tó jẹ́ pé wọ́n bí nílé eré, tó bí tó ń kọ́ dáadáa, tó dẹ̀ gbẹ̀kọ́, tó dẹ̀ tún wá ń wọ̀ ọmọlúàbí lẹ́nu iṣẹ́, àwọn ọlọ́pàá tá à ń bá sọ̀rọ̀ báyìí, tá à ń bá wí, tá à ń bẹ̀ pé kọ́ńkọ́ jọ kó bá wa wádìí ọ̀rọ̀ yìí. God bless you.